Ẹ ṣeun. Yeah, please, bros, hello, just come like this so that our now, ohun tá à ń sọ fún gbogbo àgbáláyé ni wípé ọmọ Yorùbá ni wá. Ohun tá à ń sọ ni pé orílẹ̀-èdè Yorùbá la jẹ́. Ohun tá à ń sọ ni wípé 1914 amalgamation, ó ti expire ní 2014. Nínú document ẹ̀, ó dẹ̀ ti wà ń bẹ̀ pé tí ò bá tẹ́ wa lọ́rùn mọ́, oníkálukú lè máa padà síbi tán ti wá kán tó so wá papọ̀ mọ́ Ìgbò àti Haúsá. So à ń láyọ̀ láti sọ fún wa gbogbo àgbáyé pé gbogbo ọmọ Yorùbá ń sọ wípé our national interest, quest and goal is Yorùbá nation káàkiri gbogbo àgbáláyé. So Yorùbá nation we go. I know Yorùbá nation we want. Orílẹ̀-èdè Yorùbá la ṣe kí ni o la fẹ́. Ẹ̀hẹ́n, ok, mo ti ń sọ èdè Gẹ̀ẹ́sì, ẹ̀ má bínú. Orílẹ̀-èdè Yorùbá nation la ṣe kí ni o la fẹ́. Ẹ jẹ́ ká sọ dáadáa, orílẹ̀-èdè Yorùbá la Yorùbá nation, no going back.
Fẹ́.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Tí n bá ti wá sọ pé yọ̀ǹkà, ẹ ní àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá. Tí n bá tún sọ pé yọ̀ǹkà, ẹ rí Yorùbá Nation Christian Association ẹ Abbreviation ní yọ̀ǹkà.
Yọ̀ǹkà.
So tí n bá ti wá sọ yẹn, torí òun la máa fi lù lóòtẹ̀, á sọ pé àlàáfíà fún ilẹ̀ Yorùbá, fún orílẹ̀-èdè Yorùbá. Á tún wá sọ pé, tí n bá tún wá sọ pé yọ̀ǹkà lẹ́lẹ́kejì, á sọ pé Olódùmarè is our òun ní agbára wa. Praise God.
Hallelujah.
Ó ní agbára wa. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwa ọmọ Yorùbá a ti ṣetán. À ń sọ fún gbogbo àgbáyé, we are telling the whole world that Yorùbá nation we want. 1914 amalgamation has expired in 2014. Yorùbá nation is our national interest, quest and goal, and nothing more. And that is why our father, Prof. Banji Akintoye, that is leading us ní Yorùbá self-determination, ní ká jáde, ká máa fi ẹ̀kọ́ yìí, ká máa fi kọ́ra wa títí dìgbà tá a dé ilẹ̀ ìlérí. So lágbára Ọlọ́run, gbogbo eléyìí tá à ń ṣe yìí, ó ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátá pátápátá lóníkàlùkù ń ṣe. A sì ṣe kan ní kinní lánàá, Òṣòdì side lánàá. So káàkiri bẹ́ẹ̀, Olúwa ràn wá lọ́wọ́. Adélẹ̀ ìlérí láyọ̀ àti àlàáfíà. Ojú wa ní tìyín o, a kí yín o, a kí gbogbo ìjọ. Yorùbá nation, no going back. Yorùbá nation, Yorùbá nation.
No going back. No going back.
Yọ̀ǹkà.
Mò ń bọ̀ sà, àá tún wá sọ pé tí n bá tún sọ pé Yorùbá nation, àá tún sọ pé now, now, now. Yorùbá nation.
Now, now, now.
Yorùbá nation.
Now, now, now.
Please let's sing. Yorùbá nation. Now, now, now. Yorùbá nation. Now, now, now. Yorùbá nation, no going back. Yonka, peace.
Peace.
Yonka, Almighty God is our power. Ẹ jẹ́ ká sọ lédè wa. Yonka,
Àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá.
Yonka.
Ọlọ́run Elédùmarè ní agbára wa.
Ẹ jẹ́ ká tún sọ. Yonka.
Yọ̀ǹkà, àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá.
Yonka, Ọlọ́run Elédùmarè ní agbára wa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́. Ẹ jẹ́ ká ju àsíá wa yẹn sókè báyìí. Ẹ jẹ́ ká jù sókè. Ẹ ṣé, ẹ ṣé. Bóyá raise it up, raise it up, raise it up.
Raise am, raise am, raise am, raise am.
Ẹ jẹ́ ká jù sókè náà. Ẹ̀yin ẹgbẹ́ lè wálẹ̀, ẹgbẹ́ wálẹ̀, bàbá ìkọ̀ṣẹ́. Ẹ̀hẹ́n, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀já wèbù, ẹ̀já wèbù, ẹ̀já wèbù ẹ̀. Kí gbogbo àgbáyé kan rí ọwọ́ wa. God bless you, God bless you, God bless you. Yes, ìrì ọ̀run ti sọ̀kalẹ̀, Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ìrì òjò wẹ́lẹ́wẹ́lẹ́ tó ń rọ̀ sí, ó túmọ̀ sí kí ni o? Ọlọ́run ti gbọ́ ìsìn. Ẹ ṣé, ẹ̀já pàtẹ́ já wọlé.
Ń ṣe dáadáa.